Merry Christmas o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT all over the world. Ah, Ọlọ́run òkú sùúrù òkú ọlá. Tó bá jẹ́ wípé okó máa ń ní bolt ni, wàláì okó ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì, bolt orí okó wọn á ti sọnù. Tó bá jẹ́ pé òbó ní mítà, òbò ọ̀pọ̀lọpọ̀ obìnrin á ti já scale, á ti já mítà, tó jẹ́ wípé á ka mítà, scale mítà yẹn á dẹ̀ já dànù. Tó dífá fún àwọn afọ́fúngbẹ́mu tí wọ́n sọ pé bóyá èmi ni mò ń encourage obìnrin àbí èmi ni mò ń encourage ọkùnrin fún infidelity. Àìmọye oríṣiríṣi okó ọkùnrin míì, ká ní pé okó ọkùnrin míì ní bolt tó ń de okó lórí, bolt yẹn á ti sọnù, tó yẹ pé ọkùnrin míì ò ní mọ ibi tí bolt orí okó ń sọnù sí. Tó bá jẹ́ pé òbò máa ń ka mítà, òbò obìnrin míì á ti já scale mítà, tó yẹ pé tó bá gbé òbò obìnrin míì sórí orí scale àbórí mítà báyìí, á já mítà dànù, mítà yẹn á já dànù ni. Níbi tí òbò obìnrin míì ti tán ti gbé gbóná dé, tó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn, married woman ló pọ̀ jù. Òun ló dífá fún pé mò ń sọ fún yín pé ẹ jọ̀ọ́, festive period la wà yìí, ọdún ayọ̀ la ó ṣe. Ní time festive period yìí, ẹ̀yin obìnrin, ẹ má fún ọkọ yín ní excuse. Ẹ mò ń dáná lọ́wọ́, ẹ mú àlejò wà nílé, ẹ à lè dóra wa. Time yìí lẹ lè fojú ọkọ yín mọ́ra torí pé holiday wà. Time yìí lẹ lè jókòó lórí round table, kí ẹ̀yin méjèèjì kẹ́ count blessings yín, kẹ́yin méjèèjì kẹ́ re-evaluate ara yín, kẹ́yin méjèèjì kẹ́ jọ sọ ọ̀rọ̀ nítùbí nínú bí ntùbí, kẹ́ mọ bí tẹ́ ti ń ṣe ara yín. Time yìí ló lè fi okó ẹ, ló lè fi fa ọkọ ẹ mọ́ra, àmì òbò ẹ fa ọkọ ẹ mọ́ra ni ọkọ náà lè fi okó ẹ fa ìwọ ìyàwó mọ́ra. Ẹ má fún ọkọ yín ní excuse pé àlejò wà nílé. Tálejò bá wà nílé, àwọn styles wà tẹ́ lè ṣe láti fi dóra yín. Àwọn bíi claws on the top, ìkan náà àwọn sexual positions Christmas ni. Àwọn the tree stand, ìkan náà àwọn sexual position Christmas ni. The menorah, ìkan náà àwọn sexual position Christmas ni. Àwọn claws on the top, ìyẹn ni wípé tí obìnrin bá sùn sílẹ̀ gbọ̀rọ̀ báyìí, á mú ẹsẹ̀ méjèèjì, á kà sẹ́yìn, á kà sẹ́yìn bá, ọkùnrin á dúró síbi iwájú ẹ̀ lókè, á do látẹ̀yìn. Obìnrin yẹn ò ní lè pariwo síta, kó mú pillow kó fi bo ẹnu. Àbí tó bá fẹ́ dó, tẹ bá fẹ́ dóra yín, tó jẹ́ pé the tree stand, ẹ̀yin méjèèjì lẹ máa wà lórí ní ìdúró, obìnrin á kọjú sórí ògiri, wà dẹ̀ dó látẹ̀yìn, á make sure pé ẹnu ń wà níbi ògiri, àbí kẹ́ ẹ kọjú síbi chair, ibi cushion, àbí kẹ́ fi pillow bo ẹnu. Gbogbo nǹkan tó máa tó bá jóbìnrin tó ń gbádùn okó, gbogbo nǹkan tí ò ní jẹ́ kó pariwo síta, gbogbo ẹ̀ lẹ máa lò, bóyá bíi pillow, bóyá kó gbẹ́nu lé pillow, kó gbẹ́nu lé bed, so that àtẹ̀bá lálejò nílé tán wà ní yàrá mi, wọn ò ní mọ̀ pé ń dóra yín. Bọ́n bá dẹ̀ mọ̀, káwọn náà dóra wọn tán bá jọ́kọ àtìyàwó. Tán bá dẹ̀ lè gbà mọ́, kán máa lọ́lé, kán lọ bá yàwó, àbí kọ́kọ́ lọ bọ́ kí yàwó lọ bọ́kọ, àbí kọ́kọ́ lọ bá yàwó. Ẹ ráyè láti dóra yín nínú festive period. Time yìí ni wo obìnrin láti wo àwọn nǹkan tó máa provoke ọkọ ẹ̀ nínú ilé. Time ló láti wọ sexy wears fún ọkọ ẹnu ilé. Time ló láti shake ìdí ẹ̀ fún ọkọ ẹnu ilé. Time ló láti gbé ọyàn sọ́kọ ẹ lẹ́nu nínú ilé. Ẹ má fún ọkọ yín ní excuse ní festive period yìí o. Time ilẹ̀ lè jèrè ọkọ yín, because nísìnyí àwọn àlè tó ń ní ta, ara ń kan wọ́n, torí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ wípé, especially àwọn ọkùnrin tí wọ́n lè fi ìyàwó wọn ṣeré, ara máa kan àwọn àlè wọn ń ta pé wọ́n ti mọ̀ pé ọ̀dọ̀ àwọn ìyàwó wọn náà máa wà, ọ̀dọ̀ ọkọ wọn náà máa wà, so ara máa kan wọ́n ta, especially àlè tí ò bá lẹ́lòmíì tó máa dò, tí ò bá lé ẹlòmíì, tí ò bá rókò míì tó máa dó, ara máa kan wọ́n ta. So ẹ má fún ọkọ yín ní chance láti bọ́ta. Èmi ò sọ wípé ẹ wá fọkọ yín lóbòdò torí ẹ̀ kẹ́ wá mú sílé tó bá ti wà lọ́dọ̀ yín dalẹ́, kẹ́ wá ní pẹ́pẹ́sẹ́ kan kò gbúdọ̀ jáde. Ẹ má di ọkọ mú pé kó má jáde. Tó bá fẹ́ lọ dóbò, ẹ̀jẹ̀ ò lọ dò, because you cannot stop him. Tó bá ti satisfy yín nínú ilé, tó ṣèṣe tó fẹ́ ṣe, ẹ má ní Yínká sọ pé time is festive period ní, you have to stay. Ẹ má stop ẹ. Tó bá ti wà nínú déédéé, tí jọ jẹun, tẹ́ ti dóra yín, tó fẹ́ jáde, ẹ jọ̀ọ́ lọ. Ẹ má stop ẹ, but ẹ fún ní memory tó máa fi padà wá sílé. Tó bá fọwọ́ kọ̀ yín, ìwú ìtẹ́ ẹ̀yin obìnrin tẹ́ ní ẹ okó kì í wù mí dó kinní kan, ẹ lọ ra water lubricant, aphrodisiac water lubricant. Tọkùnrin bá ti fọwọ́ kàn yín, tẹ́ máa fi tá dànù, tẹ́ máa fi fún ní chance tó máa fi lọ gbádùn òbó ń tà, ẹ fún kó dà sórí òbó yín, kó bá yín fọwọ́ rò, ara yín á jí pépé. Because tẹ́ bá fọwọ́ tá dànù, tẹ́ ẹ̀ jẹ́ kó do yín, Tó bá bọ́ síta, á lọ gbádùn òbò tàbí tẹ́ bá fún lóbòdó dáadáa, tó ti yó dọ́rùn, tẹ́ ti feed okó ẹ̀ dáadáa, tó bá jẹ́ pé ẹ̀ẹ̀mejì ló ń ṣe ń ta tẹ́lẹ̀, kò ní lè ṣe ju ẹ̀ẹ̀kan lọ. Nígbà míì gan, tẹ́ bá ṣọ́ra, tẹ́ bá do dáadáa nínú ilé, tó bá bọ́ta míì ní kò ní lè lọ rálè, ó lè lọ useless níbẹ̀, kó má lè ṣe nǹkan kan mọ́. But tẹ́ ẹ̀ bá ti fún láyè láti doyin dáadáa nulẹ̀, tó bá bọ́ta, á lọ gbádùn òbò àlè. Tó bá dẹ̀ gbádùn òbò àlè, á tún lọ́njọ́ míì. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti satisfy ẹ̀, mi ní kẹ́ gag ọkọ yín pé kó má jáde o. Kẹ́ má ní Yínká TNT sọ pé time festive period ẹ̀ láti wà nínú ilé. Mi ní pé kẹ́ gag ọkọ yín, mi ní kẹ́ tilẹ̀kùn mọ́ pé kò gbúdọ̀ jáde. But time ilẹ̀ láti fa ojú ẹ̀ mọ́ra, time ilẹ̀ láti celebrate òbò yín, celebrate oko yín. Àwọn òpònú afọ́fúngbẹ́mu tán ní pé mò ń promote infidelity, mò ń sọ fún yín pé òbò ọ̀pọ̀lọpọ̀ obìnrin, tó bá gbé sórí scale, ó máa já scale ni, á já dànù ni. Okó bolt okó ọkùnrin míì, ká ní kò ṣe pé bí Ọlọ́run fi àṣírí bo òbò obìnrin pé kò kí ń ka mítà, ká ní kò ṣe pé bí Ọlọ́run fi àṣírí bo okó ọkùnrin pé kò ní bolt, bolt orí okó ọkùnrin mi á ti sọ síta, kò ní mọbi tó ju bolt sí. Gbà tó bá délé, tó ìyàwó bá béèrè bolt orí okó, ló máa ní àá, àwa ṣẹ̀wà máa rántí bo lòun lọ ná. So èmi ni mo ṣe máa sọ wípé èmi mo ṣe ń promote ẹ̀. Àwọn ọ̀dẹ̀ kan àti ẹ̀ máa sọ pé is marriage about all about dídó? Kí ló tún wà nínú marriage lẹ́yìn dídó? Ẹ fẹ́ jọ kọ́lé, ẹ fẹ́ jọ ra gold, ẹ fẹ́ jọ rán ọmọ lọ school. Ẹ̀yin ẹ jọ rán ọmọ, jẹ́ kí ọkùnrin sanwó school ọmọ, kó béèrè òbò lọ́wọ́ ẹ̀ lẹ́ni, kó kọ̀, kó béèrè òbò lọ́wọ́ ẹ̀. Kó ìjọ tó bá máa sanwó sẹ́, tó bá sanwó first term tó ń gbóbò sá fún ń gbò, máa di second term. Tó bá jẹ́ ọkùnrin tí ò rí, tí ò fẹ́ ṣe nǹkan tẹ́lẹ̀, owó yẹn wàá rí pé a máa san díẹ̀díẹ̀ ni, because a ti lọ máa fi owó tó yẹ kó fi sanwó school, a lọ máa fi dó àlè níta. Nígbà tó bá fún lóbòdò, ọ̀rẹ́ ò ní wà important. Àlè tó ń fún lóbòdò yẹn á wá wà important sí ẹ ju even ọ̀rọ̀ ẹmọ ẹ lọ. Àwa wí tán, àwọn ọ̀dẹ̀ kan, àwọn tí ò lọ́pọlọ kan á máa ní marriage is not about dídó. What is marriage all about? Àní àbòsí ó ti bà ayé Africa jẹ́, àbòsí ti bà ayé àwọn èèyàn dúdú jẹ́. Ẹ má jẹ́ káwọn èèyàn kankan tàn yín jẹ. Time festive period yẹ̀yin obìnrin, ẹ fa ọkọ yín mọ́ra. Time festive period yẹ̀yin ọkùnrin, ẹ fàyàwó yín mọ́ra. Ẹ̀yin obìnrin, àwọn nǹkan tó máa provoke ìyá ọkọ yín nísìnyí ni kẹ́ máa wọ̀. Àwọn nǹkan tó máa jẹ́ kí okó ọkọ yín máa lè mọ yín sí ni kẹ́ máa wọ̀. Ìwọ obìnrin, lọ ra aphrodisiac lubricant pamọ́ sínú ilé. Ẹ mi ò kí obìnrin tó bá lóun ò fẹ́ràn okó ti sick, torí pé tó bá ti ń da omi ra, tómi ti ń dà lára ẹ, tó ń dú ẹ, tó ń reach orgasm, tó ń dú ẹ, tó ń da mi ra, wàá mọ̀ pé kó dùn. Tó bá fọwọ́ kọ́, tó fọwọ́ kọ ẹ̀ gan, tọkùnrin bá sọ pé, "What do you want?" Wàá máa ní, "Mo fẹ́ kó." Èyí tó máa fi ti ọkọ ẹ síta, tó fi máa ní agbára tó lọ dóbò ń ta mí ní pé tó bá do, kò ní bọ́ta o, bẹ́ẹ̀ ó lè má lágbára láti ṣe tó bó ṣe yẹ kó ṣe. Mi ìdẹ̀ ní pé nítorí pé mo ní festive period, kò ti ọkọ ẹ mọ́lé pé kò gbúdọ̀ jáde. Jẹ́ kó free, but provoke ẹ pẹ̀lú ìmúra ẹ, provoke ẹ pẹ̀lú òbò ẹ, provoke ẹ pẹ̀lú ọ̀yàn ẹ. Gbogbo ẹ̀yin ọkùnrin èmi ìtàn sọ wípé ẹ lè kiss inú ilé, ṣùgbọ́n ẹ lọ ń kiss níta. Ẹ àwọn ọkùnrin kan wà níta tán ready láti kiss ìyàwó yín o. Tẹ́ bá lẹ́yìn ò lè, ẹnu ìyàwó yín tó rùn yẹn, sweet ni fún ọkùnrin míì níta tó máa pọ́nlá. So àsìkò yìí, ẹ jẹ́ ká jọ fi evaluate ara wa. Àsìkò yìí, ẹ jẹ́ ká make new year resolution. Ẹ jẹ́ ká jọ jókòó sórí ẹ sáré round table. Mo mọ̀ pé àwọn àlè náà, ìyá ló bí àwọn náà máa wá ẹlẹ́pọ̀n. Ẹ mi ní pé ẹ̀yin ìyàwó ilé, mi ní kẹ́ má fún wọn láyè, ṣùgbọ́n àti má fún wọn ní tó táàyè, ó kù sọ́wọ́ yín o. Tọkùnrin bá ń pè ẹ́ ní time festive period yìí, ṣe mọ̀ pé wọn ò rí nǹkan ṣe, wọ́n fẹ́ ọkùnrin ní time yìí, time ìsinmi ni fún wọn. Tó bá dẹ̀ ní ìsinmi fọkùnrin, ọkùnrin fẹ́ jẹun tó dáa, ó dẹ̀ fẹ́ dóbò, kó dẹ̀ sùn. Ṣùgbọ́n tó bá tiẹ̀ fọkùnrin ló ń jẹ, tó bá fẹ́, tó bá dóbò, tó òdòbò gidi, tó dẹ̀ sun oorun gidi, ó lè bọ́ta kó lọ ra pepper soup wá kí gbogbo yín jọ jẹ. Kámbèrè tẹ́kílé tó ní fún lóúnjẹ. So má fipò fẹ́ fún oúnjẹ, ó fẹ́ bọ́ inú ẹ̀, ò ní bọ́ okó ẹ̀. Ìwọ obìnrin, òun láti bọ́ inú ọkùnrin lásìkò yìí, kò dẹ̀ bọ́ okó ẹ̀. Ìwọ ọkùnrin, òun láti ṣe bí ọkùnrin, láti fowó lẹ̀, kò dẹ̀ bọ́ òbò ìyàwó ẹ̀. Okó la fi ń bọ òbò, òbò la fi ń bọ okó. Tó bá dó ọkọ ẹ̀ dáadáa, tó pè ẹ́, tó ní tó lo aphrodisiac lubricant, tó bẹ́ẹ̀ fi ro òbò ẹ̀ dáadáa, Tọkọ bá jáde, tó bá ń ṣe two rounds tẹ́lẹ̀, ẹ̀mí ẹ̀ ò lè gbé two rounds, á ṣe one round. Bẹ́ẹ̀ tó bá fọwọ́ kàn ẹ́ tó gbà, tó bá bọ́ta, tó lọ dóbò ń ta, tó bá jóbò tó set dáadáa, á ṣe three rounds. Gbà tó bá máa fi wọlé tí wọ́n ready ẹ̀, ó ti useless, kò ní lè do ẹ mọ́. So ẹ jọ̀ọ́, ní time festive period yìí, ẹ jẹ́ á celebrate okó, ẹ jẹ́ á celebrate òbò. Ẹ̀yin gbogbo ẹ̀yin ọ̀dẹ̀ tẹ́ ń sọ wípé ẹ Yínká, ẹ how are you promoting kinní kan, ẹ fọ́ fún gbé mu. Àní ẹ má máa wá sórí platform mi tẹ́ bá ti lè ronú jinlẹ̀. Mi ò fẹ́ yín lórí platform mi, ẹni tí ò bá lè ronú jinlẹ̀, nítorí mò ń sọ fún yín pé òbò obìnrin míì, wàláì, kò lè kúnjú òṣùwọ̀n. Tó bá gbé sórí scale àbí tó gbé sórí mítà, á pa mítà ni, mítà yẹn máa laná ni. Tó bá gbé òbò obìnrin míì sí orí scale, á já scale. Ọlọ́run, tó bá gbé okó míì sí orí scale, wọn ò ní rí bolt okó yẹn mọ́ níbi tí wọ́n ti gbé wọn, tó ti gbé òbò obìnrin míì, tí òbò obìnrin míì ti gbóná dé, níbi tí okó míì ti ṣiṣẹ́ dé gan. Tẹ bá ṣọ́ àwọn okó kan, orí wọn máa ń bó ni, orí wọn máa mọ́ lólólólólóló báyìí ni, nítorí àwọn okó kan wà tẹ́ pé tó bá fẹ́ wọnú òbò, bọ́n ṣe ń bí wọ́n ṣe ń sún, tó yẹ pé òbò tó sì tight dáadáa, ó máa ń mú orí okó mọ́ ni. Tẹ bá ní experience, tó bá gbé okó mi jáde fún yín, ẹ mọ̀ pé lè ti dó ṣége yá tí òbò. I'm telling you. So èmi ni mo ṣe máa kọ́ ọkùnrin kó wà kó lọ dóbò ń ta, àbí èmi ṣe máa kọ́ obìnrin kó lọ dóbò ń ta? Àwọn ọmọ ìjọ wo náà bí mi ná, tó jẹ́ pé mi ni màá ṣe máa ká àwọn tó jẹ́ pé skipo ni wọ́n nínú okó dídó, àbí skipo ni wọ́n nínú òbò dídó? Èmi ni màá ṣe máa kọ́ àwọn èèyàn, àwọn afọ́fun gbé mú mi ìfẹ́ràn àwọn èèyàn bẹ́yẹn lórí platform mi. Bọ́ ẹ̀yin obìnrin, àsìkò tẹ́ ń láti provoke ọkọ yín pẹ̀lú òbò yín nìyí o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọdún ayọ̀ la máa ṣe o, ọdún ayọ̀ la máa ṣe o, ọdún ayọ̀ la máa ṣe o. Ẹ̀yin ọkùnrin náà, ẹ jọ̀ọ́, ẹ tọ́jú àwọn obìnrin yín o, because tẹ́ ẹ bá tọ́jú wọn, òbò wọn ò ní lè mọ́ yín, òbò wọn ò ní ṣiṣẹ́. Mi ì mọ kó dó, mi ì fẹ́ràn oko, ìyàwó mi ò fẹ́ràn oko. Ọ̀rọ̀ òṣì tí ò ṣe gbọ́ sétí ni. Obìnrin tó bá ti fẹ́ràn oko, then be ready to face the consequence. Ọmọ ò kí ń dáràn kó má lè gbé. Ìwọ obìnrin tó bá ti lóò fẹ́ràn oko, ready láti fẹ́ràn nǹkan tó máa ṣẹlẹ̀, nǹkan tó máa ṣẹlẹ̀ sí obìnrin tí ò bá fẹ́ràn oko, ready láti face consequence ẹ̀. Ìwọ obìnrin tó ń gbọ́ ọkùnrin gbé tó lóò fẹ́ràn oko, gbìyànjú kó ready. Ọmọ ń dáràn kápẹ́ ẹ̀ máa kà ọ̀ràn ló ń dá. Tó bá ti ready láti kápẹ́ ká ọ̀ràn yẹn, kò sí nǹkan tó bàjẹ́ ńbẹ̀. O lè má fẹ́ràn oko, but obìnrin tí ò bá ti fẹ́ràn oko, nǹkan tó máa tẹ̀lé àìmá fẹ́ràn oko ẹ̀, kó ready láti gbé o. So tó bá yẹ pé o ní problem tó fi fẹ́ràn oko, lọ ra aphrodisiac lubricant. Tọkọ bá ti fọwọ́ kàn ẹ́, especially ní time season, jọ nítorí Ọlọ́run, bó bá tó bá fọwọ́ kàn ẹ́ nínú toilet, kó tó fọwọ́ kàn ẹ́ rárá, kó ti yọ̀dí sí. Tó bá fọwọ́ kàn ẹ́ nínú balùwẹ̀, kó tó fọwọ́ kàn ẹ́, kó ti ti òbò sí. Jẹ́ kí wọ́n rí i pé ìyàtọ̀ wà fún ọkọ ẹ ní òbò gidi, jẹ́ pé tó bá máa fi dìwòyí next year, á lè máa rántí pé, "Ah, ìwòyí last year, orí òbò ẹni mo wà." Nǹkan tá a lè ṣe nìyẹn o. Téèyàn kan bá ń tàn yín pé is marriage, orí wọn ti orí bolt, orí wọn ti ṣí dànù. What is marriage all about? Ọkùnrin àtobìnrin gbé ṣọ́fẹ́ máa wora wọn lójú ni. Tẹ́ ẹ bá lálejò, ẹ fi pillow bu ẹnu. Tó bá jẹ́wọ́ tó ń gbádùn okó lóbìnrin, máa yín wọ́n pillow báyìí, wàá enjoy ẹ̀ pé èmi ni máa ṣe kọ́ yín. Bolt òbò obìnrin ọ̀pọ̀lọpọ̀ tó bá jẹ́, I mean, scale òbò obìnrin ọ̀pọ̀lọpọ̀ tó bá gbé sórí scale, á já. Tó bá ka mítà, mítà yẹn á ti laná. Bẹ́ẹ̀ náà ni ọkùnrin. Ire o, ọdún ayọ̀ láṣẹ o. Ó dàbọ̀.